TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Àfàìlà ọjọ́ ló ní kọ́nà máa là o. Àfàìlà ọjọ́ bọ́jọ́ bá là máa là kedere. Mo kí i pé ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àti lórí kíbi tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa. Gẹ́gẹ́ bí orin tí mo kọ ṣáájú, àfàìlà ọjọ́ ṣùgbọ́n ló ní kọ́nà máa là, tọ́jọ́ bá ti là báyìí ní kọ́nà là fún apẹ̀gẹ̀dẹ̀ o. Mo ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga á là fún aláṣẹ Èdùà. Òní ní ọjọ́ ajé, mo ní a ó ràjé jẹun, a ó ràjé mu, a ó ràjé ná, a ó ràjé lò, ajé ìgbìlúsọ̀ á fi ọ̀dẹ̀dẹ̀ mi àti yín á fi ṣe ibùgbé o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe wípé a máa ń ka ìròyìn sí yín létí náà ni, ṣùgbọ́n ṣáájú àwọn kókó ìròyìn náà lákọ̀ọ́kọ́ kà sí yín ní etí, tó bá wáyá àmọ́ wáyọ̀nà náà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá, èmi nìkan kọ́ mo wà ń bí lówùúrọ̀ tòní. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹnìkejì mi náà wà ń bí pẹ̀lú.
Ẹni tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé gbogbo wa ṣe gbogbo.
Àmín.
Ohun tá a máa jẹ là ń wá kiri, à ní pàdé ohun tó máa jẹ wá.
Àmín.
Láṣẹ ọba mi aláwòrábí, ọwọ́ tó bá ṣẹ́kù sí ó di dandan kó jẹ níbẹ̀. Gbogbo wa la ó jèrè iṣẹ́ ọwọ́ wa èyí tí a bá ń ṣe lókè erùpẹ̀. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùnbí àtòdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe ìròyìn yẹn láwọn mú wá sí etí gbọ̀nyìn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn ni wọ́n ti wà nílẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi ti ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láì dènà pẹ́nu, ẹ jẹ́ n kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ fún yín pé ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n ti fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé látàrí bó ṣe kùnà láti yan àwọn aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí ilẹ̀ òkèèrè, ó ti mú àwọn nǹkan bí ìdọ̀tí bá wa lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ òṣèlú wo ni ó sọ eléyìí di mímọ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Kókó eléyìí náà lèmi ò fi ṣíde lóòrọ̀ tòní. Wọ́n ní ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó ti sọ pé ìtàn orílẹ̀‐èdè Nàìjíríà kò lè pé o tó bá jẹ́ pé òun kùnà láti jáwé olúborí nínú ètò ìdìbò tọdún 2023.
Bákan náà, àwọn àgbẹ̀ wọ́n mà ti fi ohùn léde wípé ẹ wò ó, bí ọ̀rọ̀ owó ajálẹ̀ ìyẹn fertilizer bó ṣe gbé owó lérí báyìí, àwọn ò ní ṣe ìpèsè oúnjẹ kan mọ́ o fún ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló mú kí àwọn àgbẹ̀ yìí sọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Iṣẹ́ ti parí o lórí ẹ̀rọ ibùdó amúnáwá nípínlẹ̀ Ọ̀ṣun. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé àwọn ọmọ Yorùbá wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan o nípa ti àyípadà àwọn orúkọ àdúgbò síríìtì. Wọ́n ti yí padà sí ti Yorùbá, wọn ò fẹ́ rí ti àwọn ọmọ ẹ̀yà Ìgbò kankan mọ́, wọ́n ti change ẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn afurasí agbébọn ti ya wọ ìpínlẹ̀ Rivers tí wọ́n sì ti ṣekú pa adarí olóyè kan nípínlẹ̀ náà.
Ẹ wo àwọn ìròyìn àti àwọn mìíràn ni a ti kó dé bíbà fún yín ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ kàn má dání lágara ọ̀rọ̀. Ẹ jẹ́ ká dátọ́ mi tá a bá wá dé, ìròyìn yẹn láwọn máa mú wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, Máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Níbí la ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ti bu ẹnu àtẹ́lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe kùnà láti yan àwọn aṣojú orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilẹ̀ òkèèrè. Wọ́n wá pagi ìkìlọ̀ sí iwájú wípé tá a bá ń tẹ̀sẹ̀ dúró láti máa gbérúfẹ́ ìgbésẹ̀ yìí, a máa mú àwọn ohun ìdọ̀tí bá orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè àgbáláyé. Kódà a máa jẹ́ kí ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn orílẹ̀-èdè wọ̀nyí máa ṣe òjòjò. Nínú àtẹ̀jáde yìí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo wọn, Malam Bọ́lájí Abdullahi, ní àná òde yìí, òun ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo ìgbésẹ̀ ìdádúró yìí ó ń kan àwọn lóminú. Ó ti tó ọdún 2 sẹ́yìn báyìí tí orílẹ̀-èdè Nàìjíríà kò ti ní aṣojú kankan ní ilẹ̀ òkèèrè. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe wá ṣe àpèjúwe irú eléyìí gẹ́gẹ́ bí ohun tó bani lọ́kàn jẹ́ tí ó ń bani lójú jẹ́ lórílẹ̀-èdè àgbáláyé. Ó ní tí wọ́n bá kùnà láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, a máa jẹ́ kí àwọn orílẹ̀-èdè wọ̀nyí máa yẹpẹrẹ àwọn ní àárín àwọn ẹlẹgbẹ́ wọn lórílẹ̀-èdè àgbáláyé. Ó ní látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe bẹ́ẹ̀ ló ti dá àwọn ènìyàn tí wọ́n jẹ́ aṣojú tí wọ́n ń lọ bí 900 dúró ní ọdún 2023, kò tí sí ẹnikẹ́ni tí wọ́n fi rọ́pò àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé láìsí àwọn ìgbésẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà kò ní bọ́ sí ojú rẹ̀ o nípa ti àwọn ìbáṣepọ̀ pẹ̀lú ilẹ̀ òkèrè. Ẹni yìí wá sọ dímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àsìkò ti tó o fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí o, kí wọ́n mú ọ̀rọ̀ yìí lókùnkúndùn láti máa yan gbogbo àwọn ènìyàn tí yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèrè. Bákan náà ni wọ́n tún fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kò ní ìmọ̀ kíkún tó nípa ti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì sọ di mọ̀ pé wọ́n yọ àwọn orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú àwọn ìpinnu pàtàkì èyí tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ètò ajé, okòwò àti ìbáṣepọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn lórílẹ̀-èdè àgbáláyé. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n bu ẹnu àtẹ́lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé àìyàn àwọn aṣojú yìí ó mú ìdọ̀tí bá wa lórílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ pé tó bá jẹ́ wípé òun ti pàdánù ìbò ìdíje dupò ààrẹ tọdún 2023 ni, ó ní ìtàn orílẹ̀-èdè Nàìjíríà kò bá ti má pé o. Ó sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí lásìkò ìgbà tí ó ń sọ̀rọ̀ níbi ètò àdúrà ọjọ́ kẹjọ fún olóògbé Àwùjalẹ̀ Ọba Síkírù Adétọ̀nà nílùú Ìjẹ̀bú Òde nípínlẹ̀ Ògùn. Ó gbóríyìn fún olóògbé Ọba Adétọ̀nà yìí fún ipa takuntakun tí ó kó nínú ìrìn àjò òṣèlú rẹ̀ àti àṣeyọrí ètò ìdìbò ti gbogbogbò ọdún 2023. Ààrẹ Tinubu sọ ọ́ di mímọ̀ pé ọba Àwùjalẹ̀ tó wàjà ni ó fi òun lọ́kàn balẹ̀ o pé òun yóò jáwé olúborí nínú ètò ìdìbò. Ó ní ọpẹ́lọpẹ́ ọba Àwùjalẹ̀ tí ó ti òun lẹ́yìn tí ó sì súre fún òun pé òun yóò jáwé olúborí tí òun sì padà ṣàṣeyọrí lórí ìbò náà. Ó tẹ̀síwájú, ó ní òun gbóríyìn fún ọba Àwùjalẹ̀ fún ọgbọ́n, ìfaradà, ìpinnu òtítọ́ àti ọ̀rọ̀ ìyànjú ti ẹ̀kọ́ June 12 àti ti òmìnira. Bákan náà ó dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún tí ó sì ṣàpèjúwe rẹ̀ bíi ọ̀kanlọ́mọ eléyìí ti ìpínlẹ̀ Ògùn fún ipa tí ó kó sẹ́yìn, eléyìí tí ó kó lọ́wọ́lọ́wọ́ àti eléyìí tí ó kó lẹ́yìn ètò ìsìnkú ọba Àwùjalẹ̀. Lákòótán, nínú gbogbo àwọn tó péjú pésẹ̀ síbi àdúrà ọjọ́ kẹjọ ọba Àwùjalẹ̀ náà láti rí gómìnà ìpínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà ìpínlẹ̀ Èkìtì, bákan náà igbákejì gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ àti nípínlẹ̀ Èkó pẹ̀lú àwọn alákòóso. Gbogbo wọn náà ni wọ́n péjú pésẹ̀ síbi ètò ìsìnkú ọjọ́ kẹjọ yìí. Inú ìwé ìròyìn Daily Post náà lẹ́ẹ̀ tí rí kà.
Wọ́n ní tí ebi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ṣe bẹ́ẹ̀ ó bùṣe nìyẹn. Eléyìí ló lọ ní ìbámu bí àwọn àgbẹ̀ ṣe pariwo síta wípé ẹ wò ó, ohun tí àwọn fi ń gbin àwọn nǹkan kan bí oúnjẹ ajílẹ̀ òun ló ti gbé owó lérí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ yìí léde wípé àwọn ò ní pèsè oúnjẹ bí ìrẹsì, àgbàdo àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ò ní pèsè rẹ̀ mọ́ o, nítorí wọ́n ti fẹ́ ṣe àwọn léegun ẹ̀yìn pẹ̀lú bí wọ́n ṣe gbé owó lérí ajílẹ̀ yìí. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ṣáájú pé ẹ wò ó, ajílẹ̀ ọ̀fẹ́ ni àwọn ti fún gbogbo àwọn àgbẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ṣùgbọ́n ẹ wò ó, láti ìgbà náà ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o. Bí ẹ kò bá gbàgbé wípé alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ààbò oúnjẹ Abubakar Kyari ni ó sọ dímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ 22 oṣù kẹfà ọdún tí a wà yìí wípé àwọn ti náwó tó tó bílíọ̀nù 200 náírà, 200 billion naira ni àwọn ti ná sórí àwọn ohun èlò ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, láti ìgbà náà kò rí bẹ́ẹ̀ o. Àwọn àgbẹ̀ kan tí ó jẹ́ wípé tí wọ́n ní kí wọ́n gbin ohun bíi ìrẹsì, àgbàdo ní owó ajílẹ̀ ti fẹ́ ṣẹ́ wọn léegun ẹ̀yìn o, látàrí bí ó ṣe gbé owó lérí. Wọ́n ní eléyìí ló wá jẹ́ kí wọ́n máa fi ìpèsè ìrẹsì, àgbàdo àti àwọn nǹkan mìíràn sílẹ̀. Wọ́n wá gbájúmọ́ àwọn nǹkan bíi ẹ̀wà, groundnut, ẹ̀pà, soya beans àti àwọn nǹkan míì wípé eléyìí lẹ́wọ́n máa rí jẹ o, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, torí àlè torí bọ̀ mọ́ o, owó ajílẹ̀ nípa ti ìrẹsì àti àgbàdo ó ti wọ́n. Gẹ́gẹ́ bí nǹkan ṣe dúró dé dúró lásìkò yìí, wọ́n sọ ọ́ di mímọ̀ pé ṣẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bíi 21 million metric tons ìrẹsì, àgbàdo làwọn máa ń pèsè, ṣùgbọ́n ní ìsìn ó ti já wálẹ̀ o. Kò sí nǹkan mìíràn tó ṣokùnfà nǹkan yìí. Ẹ wò ó, ìbẹ̀rù ni o àti bí owó nǹkan ṣe gbé owó lérí tá a máa sọ̀rọ̀ nípa ajílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn wá fi àkókò yìí rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tètè wá nǹkan ṣe sí o. Alága fún gbogbo àwọn àgbẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Kabiru Ibrahim, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wípé ọ̀rọ̀ ìkìlọ̀ lòun fẹ́ sọ o fún orílẹ̀-èdè Nàìjíríà yìí pé kí wọ́n gbìyànjú láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò oúnjẹ, bákan náà kí wọ́n wá nǹkan ṣe sí ìdúkòkò owó ajílẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó gbé owó lórílẹ̀-èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò ní pèsè oúnjẹ fún yín mọ́ o lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àgbẹ̀ ti yarí o. Ẹ lọ kà nínú ìwé ìròyìn Daily Trust ní àárọ̀ òní.
Gbajúgbajà oníṣòwò àti aṣojú alákòóso ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ẹdẹ nípínlẹ̀ Ondo, Ọ̀mọ̀wé Adédèjì Adélékè sọ pé iṣẹ́ ti parí o lórí ẹ̀rọ ibùdó amúnáwá tó jẹ́ ìwọ̀n agbára 250 tí ó wà ní agbègbè Ajébámidélé nípínlẹ̀ Ondo. Adédèjì Adélékè náà tẹ̀síwájú, ó ní iṣẹ́ àkànṣe náà kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ o látàrí pé wọn kò tí ì lọ́ papọ̀ mọ́ ibùdó afẹ́fẹ́ gáàsì, tí ó sì tún sọ wípé iṣẹ́ àkànṣe náà ló máa pèsè iṣẹ́ fún àwọn onímọ̀-ẹ̀rọ tí ó lé ní 2,000 ènìyàn àti àwọn òṣìṣẹ́ mìíràn. Ó fi ọ̀rọ̀ yìí léde nílùú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun níbi ayẹyẹ ìpéjọpọ̀ ẹlẹ́ẹ̀kọkànlá ti akẹ́kọ̀ọ́ ìpele àkọ́kọ́ àti ayẹyẹ ìpéjọpọ̀ ẹlẹ́ẹ̀keje ti akẹ́kọ̀ọ́ ìpele gíga ní ilé ẹ̀kọ́ gíga ti Adeleke. Níbẹ̀ náà ni ìbátan rẹ̀ ti gba àmì ẹ̀yẹ ti dókítà. Alákòóso ti ilé ẹ̀kọ́ gíga Adeleke fi èrò inú rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo ìlú lápapọ̀ ni wọ́n rí òmìnira orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹ̀tàn. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ti sọ ìbò di káràkátà. Ó ní ṣùgbọ́n tí a bá dúró lórí ọwọ́ wa tí a sì ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lórí ètò ìdìbò, ó ní àwọn orílẹ̀-èdè yòókù yóò máa ṣàpọ́nlé orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé bẹ́nìyàn bá ta aráalé rẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n o. Inú ìwé ìròyìn Punch náà lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ kí mi máa fi eléyìí ṣe ìlọ. Àwọn ọmọ Yorùbá wọ́n ti jí o, ibi tí wọ́n jí sí lásìkò yìí ó yà lára ọ̀tọ̀ ni o. Eléyìí ló mú mi lọ sí ìpínlẹ̀ Èkó ní ìjọba ìbílẹ̀ Arárọ̀mí ní agbègbè Ajégúnlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, àwọn ọmọ Yorùbá lápá abẹ yẹn wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan o, èyí tí ó ti ń fa ariwo lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé orúkọ àdúgbò bíi 20, 20 ni wọ́n ti yí padà o sí orúkọ ti àwọn ọmọ Yorùbá àti àwọn ènìyàn tí wọ́n ti lẹ́nu lọ́rọ̀ ní agbègbè náà. Wọ́n ní ìgbésẹ̀ yìí ló ti wá di wípé ó ti wá sí ìmúṣẹ o láti ọdún tó kọjá tí wọ́n ti bu ọwọ́ lù ú ní pé àwọn fẹ́ ṣe irú nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ dímọ̀ pé ọ̀rọ̀ náà ló ti ń já rìnrìn káàkiri orí ẹ̀rọ ayélujára wípé àwọn ọmọ Yorùbá ní Ajégúnlẹ̀ wọ́n ti yí orúkọ àwọn àdúgbò kan padà sí ti àwọn Yorùbá o, láti orúkọ àwọn ọmọ Ìgbò bíi Imo Eze Street, wọ́n ti yí sí Láyíwọlá Olúwa Street, George Street wọ́n ti yí sí ti Daddy Showkey látàrí pé òun náà jẹ́ ọmọ tí wọ́n bí ní ìlú Ajégúnlẹ̀. Bákan náà Queen Street wọ́n ti yí sí Kọ́lá Balógun àti àwọn àdúgbò kan bíi Uzo Street wọ́n ti yí sí Kalẹ̀jayé Adébóyè Street. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn ọmọ Yorùbá ibẹ̀ ni wọ́n gbé ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ dímọ̀ pé ẹ wò ó, Ajégúnlẹ̀ ó jẹ́ ìlú kan tó jẹ́ ti àwọn ọmọ káàárọ̀ òjíire tó yóò ṣe ìgbélárugẹ fún àṣà. A lè jẹ́ kí àwọn àjèjì èèyàn kan kí wọ́n máa jẹ́ orúkọ àdúgbò wa ní agbègbè yìí. Eléyìí ni wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Wọ́n ní ọ̀rọ̀ yìí wọ́n tún wá ń fa ariwo lọ́tùn lósì, pàápàá jùlọ láti ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò ní pé kí ló dé táwọn èèyàn kan tẹ̀ wá dé lójijì láti wá máa yí orúkọ kan padà. Ẹnìkan tó sọ pé ẹ wò Uzo Street yẹn gangan ni òun ń dàgbà sí, òun sì ti mú gẹ́gẹ́ bí àmì ìdánimọ̀ òun. Ó wá ní ó ṣeé ṣe kí wọ́n yí padà lọ́jọ́ iwájú, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá dá lóhùn pé rárá o, ohun tó bá ti balẹ̀ kò tí tọ́, tó bá balẹ̀ kò tún padà lọ sí ẹnu mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀ ní pé níbi tọ́rọ̀ dédò yìí a ò yí nǹkan kan padà. Ajégúnlẹ̀ ó jẹ́ ìlú kan tí àwọn ọmọ Yorùbá pọ̀ sí, tí wọ́n sì mọ̀ wá pẹ̀lú àṣà àti ṣe. Àwọn orúkọ yìí tá a yí padà kò sí nǹkan tẹ̀ lè fẹ́ ṣe o. Ẹni tí ń fẹsẹ̀ halẹ̀ tó ń kùn ó ń kùn sápò ara rẹ̀ ní. Àwọn àdúgbò tí wọ́n lórúkọ Ìgbò nínú ní agbègbè Ajégúnlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti yí wọn padà o sí àwọn tí orúkọ Yorùbá. Kílẹ̀ rí sọ̀rọ̀ yìí nínú ìwé ìròyìn Daily Trust lẹ́wọ̀n ti rí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìròyìn eléyìí náà ló ṣe bẹ́ẹ̀ ló kan lóminú o. Àfi kọ́lọ́n bá máa ṣọ́ni lọ́wọ́ àwọn tó ń ṣọ́ni ṣùgbọ́n tí ènìyàn ò ṣọ́ni o. Àwọn afurasí agbébọn ti ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ti yìnbọn fún igbákejì alága ti ìgbìmọ̀ Òbélé tí àwọn olóyè ìjọba ìbílẹ̀ Emohua nípínlẹ̀ Rivers ní alẹ́ Àbámẹ́ta. Gẹ́gẹ́ bí ìwádìí, wọ́n ní àwọn afurasí ajínigbé yìí tí wọ́n fura pé wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ Iceland, ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ṣàdédé ya wọ ibi tí Dábìrì àti àwọn ìjòyè tó kù ti ń ṣe ìpàdé. Wọ́n ní aṣojú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà tí ó jẹ́ Cairo ni wọ́n ní ó sọ̀kalẹ̀ lórí ọ̀kadà pẹ̀lú ìbọn lọ́wọ́ tí ó sì lọ sí iwájú olóyè Dábìrì tí ó sì yìnbọn náà fún un lẹ́ẹ̀mejì. Wọ́n ní ojú ẹsẹ̀ ni wọ́n ti ferege tí wọ́n sì fi olóyè náà kalẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti fa awuyewuye tí àwọn olóyè tí ó kù sì sásàlà fún ẹ̀mí wọn lẹ́yìn ìgbà tí wọ́n rí ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí eré orí ìtàgé. Ọmọkùnrin ọmọ olóògbé náà Joseph ti fi léde fún àwọn oníròyìn nílùú Port Harcourt lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ pé òun gbọ́ pé ọmọkùnrin kan yìnbọn mọ́ bàbá òun níbi tí wọ́n ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn olóyè tó kù. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ẹnìkan mú afurasí náà ṣùgbọ́n ó padà sá lọ mọ́ ọ lọ́wọ́. Ọmọ ìkejì tí ó jẹ́ ọmọ olóògbé náà sọ̀rọ̀, ó ní àwọn ti fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí o, tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ìyẹn Grace Iringe-Koko sì ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì ní ìwádìí ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Inú ìwé ìròyìn The Punch náà lẹ́ẹ̀ tí kà lẹ́kùnrẹ́rẹ́.
Òun náà lẹ ti gbọ́ ní àárọ̀ yìí lórí àwọn ìròyìn ọlọ́kọ̀ òjọ̀kan yìí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Kí ni ojú wòye yín? Kí ni èròǹgbà yín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká gbọ́ láti ọ̀dọ̀ yín bí ọ̀rọ̀ náà bá ṣe rí ní àsìkò yìí. Jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ìròyìn tí Àwùjalẹ̀ èyí tí ó mẹ́nubà wípé wọ́n ṣe ètò àdúrà ọlọ́jọ́ 8 fún bàbá náà ní àná níbi tí a ti rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ìpàdé náà. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu Sọ̀rọ̀ wípé tí ò bá sí ti Àwùjalẹ̀ ní àṣeyọrí rẹ̀ kò bá má ṣe kíni, kò bá má múná dóko, àti pé tóun bá dé ipò aláṣẹ, ìwé ìtàn àbí ìtàn orílẹ̀-èdè Nàìjíríà kò ní pé. Gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ ní àárọ̀ òní, kí lẹ rí sí irúfẹ́ ọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà, ẹ̀yin aráalé, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Èmi náà mú ìròyìn kan wá sí etí ìgbọ̀nyín, èyí tí a sọ di mímọ̀ fún yín pé àwọn ẹgbẹ́ òṣèlú ADC wọ́n bu ẹnu àtẹ́lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó kùnà láti yan àwọn aṣojú ambassador ti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilẹ̀ òkèèrè. Ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀, ó fẹ́ ṣe apá kan jàmọ́ ní tòótọ́ wípé ó ti tó ọdún 2 báyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ìwé pe gbogbo àwọn tí wọ́n wà ní ipò yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé ẹ máa bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, iṣẹ́ yín ti pé. Ìgbàgbọ́ wa wà wípé ó yẹ ká ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó yẹ kó ti ṣe kíni, ó yẹ kó ti yan àwọn ẹlòmíì rọ́pò àwọn ará bíi, ṣùgbọ́n a kò gbọ́ nǹkan kan. Òun ló wá jẹ́ kí ẹgbẹ́ òṣèlú ADC máa fi ohùn léde wípé eléyìí ó ń ta epo sí aṣọ àlà wa ní orílẹ̀-èdè Nàìjíríà. A lérò wípé àwọn ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ń gbọ́ eléyìí láti ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn àgbẹ̀. Àwọn àgbẹ̀ tí ń fi ohùn léde o wípé a ebi ti ń bọ̀ o, nítorí kíni? Nítorí wípé ajílẹ̀, owó ajílẹ̀ ó ti ṣe kíni, ó ti gbé owó lérí. Ṣé wọ́n lè ṣe, ó lè ṣe, ó lè gbàwẹ̀ fún ọjọ́ 5 àbí ọjọ́ 7? Torí ó ti
Mi ò tí ì gbàwẹ̀ gan-an, ó rí bí mo ṣe kù ni débi pé mo tún wá ń gbàwẹ̀.
Torí ohun táwọn àgbẹ̀ ń sọ yìí, ohun tó ń kọ wọ́n lóminú ni wọ́n ń sọ yìí o.
Ebi ò dára rà.
Eléyìí ó ṣeé ṣe kó mú ebi wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí la fi ń rọ àwọn ìjọba wa. Wọ́n ní alákọ̀tẹ̀ fi ẹ̀sùn kan alákòóso kan tó ń rí sí ọ̀rọ̀ ètò ọ̀gbìn, àyẹn Abubakar Kyari, wípé ó sọ wípé àwọn ti náwó bíi ₦200 billion sórí owó ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀. Ẹ wò, ṣe ká ní pé wọ́n parọ́ lásìkò yìí nítorí àwọn àgbẹ̀ ló tuntun wá jáde yìí wípé owó ajílẹ̀ fertilizer ó ti fẹ́ ṣe àwọn eléegun yìí, ó sì lè yọrí sí pé káwọn má ṣe ìpèsè ìrẹsì mọ́. Tàbádẹ̀sì wò ní ìsìn, àmọ́ wípé ìrẹsì làwọn èèyàn ń jẹ jù àti àgbàdo àti àwọn nǹkan mi, ó dẹ̀ ti gbówó lérí báyà. Ṣé ibi tó ti wọ́ wà rèé? Fertilizer tí ó gbówó lérí ló jẹ́ kí gbogbo ẹ̀ máa wọ́n. Ó dá ọ, ẹ jẹ́ ká kúrò ní ọ̀dọ̀ àwọn àgbẹ̀. Ó mú ròyìn kan ní ẹ̀ẹ̀kan èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbàdá kó rán mi létí.
Èwo nínú wọn?
Ìròyìn ẹlẹ́ẹ̀kejì tó mú lásìkò yẹn.
Ti ọba ti Adédèjì Adélékè.
Àwọn náà sọ tiwọn, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ó yẹ pé ó ti yé yín
ju bí ibùdó amúnáwá.
Àwọn náà ń gbìyànjú láti ṣe àwọn nǹkan kan ní Adélékè ẹ̀gbọ́n rẹ̀, òun náà sọ kankan wípé àwọn nǹkan tó kù díẹ̀ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà wípé a kò wá sórílẹ̀‐èdè Nàìjíríà, a kò mú àwọn nǹkan lókùnkúndùn tó. Ó sọ eléyìí nípa ti àwọn nǹkan tó ń wáyé tí ó kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yá, ẹ̀yin ànípẹ́ nìyẹn, orí omi gbóná kì í pẹ́ lẹ́nu. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Èkó, ní ìjọba ìbílẹ̀ kan ní ìlú Ajégúnlẹ̀. Ajérọ̀mí ni wọ́n pè ìjọba ìbílẹ̀ yìí, Ajérọ̀mí Ìfẹ́lódùn ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan tí wọ́n sì fi èsì sí ọ̀rọ̀ awuyewuye tó ń lọ wípé báwo lẹ ṣe máa ṣe ẹ̀jẹ̀ yí orúkọ àdúgbò padà sí ti àwọn Yorùbá. Eléyìí ló jẹ́ kí wọ́n wá jáde wípé ẹ wò ó, kò sóhun tẹ́nikẹ́ni fẹ́ ṣe sí eléyìí o, àti yí padà, àti yí padà náà nìyẹn. Ajégúnlẹ̀ ó jẹ́ ìlú kan tó ṣe kíni, tó jẹ́ ti Yorùbá táwọn èèyàn mọ̀ mọ́ Yorùbá dáadáa nípa ti àṣà àti ṣe. Àwọn àtọ̀húnrìnwá kan, àwọn àjèjì èèyàn kan, wọn lè máa jẹ́ orúkọ àdúgbò, ọ̀nà àti gbà àdúgbò mọ́ wa lọ́wọ́ ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àwọn ọmọ Yorùbá wọ́n ṣe eléyìí, wọ́n gbé ìgbésẹ̀ yẹn. Tẹ́ bá rí gbogbo àwọn orúkọ tẹ́yìn wò lójú amóhùnmáwòrán yìí, ẹ rí i pé orúkọ àwọn street yẹn ti Ìgbò wọ́n ti yí sí ti Yorùbá. Kódà orúkọ gómìnà Babájídé Sanwó-Olú ó wà nínú list yẹn tẹ́ ẹ bá rí. Àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tó jẹ́ ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá pọ́nbélé, òun ni àwọn ọmọ Yorùbá ní ìlú Ajégúnlẹ̀ ti yí orúkọ wọn padà sí orúkọ àdúgbò tuntun. Wọn ní àwọn ọmọ Ìgbò kò lè ṣe bẹ́ẹ̀, wọn lè máa jẹ́ orúkọ àdúgbò mọ́. Kí lẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí? Kí lẹ rí sí? Ẹ fi èròǹgbà yín ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó mú ìlú ìkan lákòótán ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Kí ló wọ́n tún ṣe lásìkò
yìí? Wọ́n ya bo ìpínlẹ̀ Rivers tí wọ́n sì lọ ṣekú pa olóyè kan níbi tí wọ́n ti ń ṣèpàdé.
Eléyìí burú jáì.
Ó burú jáì níbi tí wọ́n ti ṣe ìpàdé iṣẹ́ rí. Ẹ̀yin ìjọba, ẹ jẹ́ ká ṣe àtúnṣe lórí ibẹ̀ yẹn. Ètò ààbò tí ìmúnádóko. Tẹ bá sọ pé adìyẹ yín làágùn, iye ara rẹ̀ ni kò jẹ́ kí a mọ̀. Ẹ jẹ́ ká mọ̀ ọ́ ǹdẹ́ wípé àwọn nǹkan báyìí kò ní máa wáyé mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀mí àwọn èèyàn tí wọ́n ń dá légbodò yìí ó yẹ kó ṣe pàtàkì sí wa. Torí náà la ṣe ń rọ ẹ̀yin ìjọba, ẹ gbìyànjú, ẹ bá wa ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn la fi máa ṣe lọ fún ti àárọ̀ òní. Ó yá, dágbére fáwọn alẹ́ ká máa lọ.
Ẹ̀yin aráalé, a kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Mo ní etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o, ojú tẹ́ sì fi ń wò wá kò ní fọ́ láṣẹ Èdùà. A wà nílọ ìlú ẹja tó ní dénú bú. Lórúkọ gíwá iléeṣẹ́ wa, a kí yín pé ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀ tẹ́ ń gbọ́ wa. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ọ̀fun ni ò jẹ́. Níbi la ó máa rí mọ́ fún ti ìròyìn inú ìwé ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé pé eré ìdárayá ó ṣe bẹ́ẹ̀, yóò máa tẹ̀lé tá a bá ti kúrò lórí ètò. Àwọn agbábọ́ọ̀lù obìnrin wa ti orílẹ̀-èdè Nàìjíríà, ó ti hàn gbangba wálé àbáyé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa la máa kojú ní ọ̀la tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Àwọn ìròyìn yìí àtàwọn mìíràn la máa fún yín ní orí ètò abala láti orí pápá BGI TV. Kó tó di ìgbà náà, ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé. Ẹ má gbàgbé láti fi àtẹ̀ránṣẹ́ yín ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ dẹ̀ lè darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkan ní amóhùnmáwòrán BGI TV. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala láti orí pápá BGI TV, níbi la wá ti máa fún yín àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ ní. Ìròyìn eléyìí tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ló ní ṣe pẹ̀lú ìròyìn ti ìdíje WAFU B Under 20, níbi tí orílẹ̀-èdè Côte d'Ivoire ti jáwé olúborí. Wọ́n ti na orílẹ̀-èdè Ghana, wọ́n sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flying Eagles ní ìpele àṣekágbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Côte d'Ivoire, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Côte d'Ivoire ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wá láti ọwọ́ èèyàn láti wá fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tí wọ́n kojú, ìyẹn orílẹ̀-èdè Ghana, ní àná òde yìí láti gba àyè sílẹ̀ nípele àṣekágbá níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flying Eagles, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles náà ni wọ́n jáwé olúborí nígbà tí wọ́n jáwé olúborí nípa ẹsẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí wọ́n gbá sẹ́yìn pẹ̀lú góòlù 4-3, abala pẹ́nátì ni wọ́n fi jáwé olúborí. Eléyìí ló tún mú wọn wà ní ojú ọ̀nà àti kópa dáadáa níbi ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé gẹ́gẹ́ bí yóò ti máa wáyé nínú ọdún yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin. Ẹ má gbàgbé nígbà orílẹ̀-èdè South Africa wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n na orílẹ̀-èdè Ghana ní àná òde yìí. Ìjẹta ni wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Orílẹ̀-èdè South Africa ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀, wọ́n ti pèrègèdè sí ìpele tí ó kàn. Wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀la yìí. Ẹni tó bá wá jáwé olúborí yóò máa lọ sí ìpele àṣekágbá final. Ẹ dẹ̀ má gbàgbé pé Morocco àti ikọ̀ agbábọ́ọ̀lù kan ni àwọn náà yóò máa kojú ara wọn. Ẹni tó bá jáwé olúborí láàrin àwọn méjèèjì, àwọn náà yóò máa kojú ara wọn ní ìpele àṣekágbá final. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́, ṣùgbọ́n àwọn ọmọ South Africa ni akọ́nimọ̀ọ́gbá wọn ti ń sọ di mímọ̀ wípé orí ń fọ́ àwọn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons tí wọ́n fẹ́ kojú ní ọ̀la òde yìí. Wọ́n ní kò sí bó ṣe máa jẹ́, àwọn á ṣàgbìyànjú láti rí pé àwọn ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Rasheedat Ajibade, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti sọ di mímọ̀ pé àwọn yóò fi ìtàn balẹ̀ o, gẹ́gẹ́ bí àwọn ti ṣe ń fi ìtàn balẹ̀ bọ̀ láti ẹ̀yìn wípé àwọn fẹ́ ṣe kíni, àwọn fẹ́ jáwé olúborí, àwọn fẹ́ gba ife ẹ̀yẹ náà fún ìgbà kẹwàá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu akọ́nimọ̀ọ́gbá wọn Rasheedat Ajibade. Ẹ jẹ́ ká wò ó bí ìyẹn náà ṣe máa lọ Lápá abẹ̀yẹn lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, Tyson Fury àti Oleksandr Usyk ni wọ́n ti ń ta ohun ọ̀rọ̀ síra wọn o. Tyson Fury ti sọ dímọ̀ fún Oleksandr Usyk wípé ó mọ̀ wípé ẹni tó lè na òun gangan òun ni Tyson Fury. Eléyìí ló wáyé lẹ́yìn tí Oleksandr Usyk na ẹni tí ń ṣe Daniel Dubois ní àná òde yìí láti di ẹni tí yóò máa gba bàǹtẹ́ ìjà heavyweight champion fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Oleksandr Usyk, ẹni tó ṣe àṣeyọrí náà lánàá, ní ẹni tí ń ṣe Tyson Fury tí wá jáde fún láti sọ̀rọ̀ wípé èmi nìkan mo lè nà ẹ́ tó sì mọ̀ bẹ́ẹ̀, ẹ̀yẹn tó bá dẹ́ lójú jẹ́ ká jọ kojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jẹyọ lágbo tí àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ wọn, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray níbi tí ọ̀rọ̀ ti dé sórí Victor Osimhen. Wọ́n ní gbogbo ẹ̀ ó ti wà ní ìyanjú báyìí o. Victor Osimhen yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù márùn-ún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray nígbà tí Morata yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lẹ́yìn tí gbogbo ọ̀rọ̀ ti wọ̀. Wọ́n sọ eléyìí di mímọ̀ wípé Alvaro Morata òun ni yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Como, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wẹ̀yán kankan láti ra Victor Osimhen wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Alvaro Morata, ẹni tí yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ nígbà tí Victor Osimhen ti gbé orí wọlé. Ó dín ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Paul Pogba òun ni ó ti sọ di mímọ̀ wípé inú òun dùn bí Marcus Rashford ṣe lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Wọ́n ní Manchester United ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti rí pé wọ́n ra ẹni tí ń ṣe Marcus Rashford. Pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe dédò yìí, wọ́n ní agbábọ́ọ̀lù náà ni ó ti di ẹni tí yóò máa palẹ̀ sí orílẹ̀-èdè Spain lónìí láti máa ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àyẹ̀wò ètò ìlera rẹ̀ láti jẹ́ ojúlówó agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Noni Madueke òun ni ẹnìkan tí ń sọ fún wípé ó jẹ́ agbábọ́ọ̀lù tí yóò ṣe dáadáa fún wa. Declan Rice òun ló ń sọ̀rọ̀ yìí nípa ti Noni Madueke, agbábọ́ọ̀lù tuntun tí wọ́n ṣẹ̀ rà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní òun ti rí wípé Noni Madueke yóò jẹ́ ẹni tí yóò máa kó ipa pàtàkì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà ní sáà tí ó ń bọ̀. Ìyẹn jẹ́ nípa ti Noni Madueke. Oníyan ṣeun ọlọ́kà ṣe gbogbo ẹni tẹ́fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi láwọn ìmọ̀ fún ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Oníyan ṣeun ọlọ́kà ṣeun gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ àjọṣe wa ò ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣàmì fúnlùkọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.